Ìfẹ́ ló sọnù ní ilẹ̀ káàárọ̀ òjíire torí pé ẹ̀sìn ló lé ìfẹ́ lọ. Màá wá lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Ọ̀fà. Wọ́n máa ń kí wọ́n wípé Ọlọ́fàmọ́jọ, ọmọ abísùjókọ, ìjà kan ìjà kan èyí tí wọ́n jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó sojú ebè, ó sojú poro nínú oko. Ìbá sojú Ọlọ́fà, ìbá làwọn atare, òun ló parí ìjà náà fún wọn. Màá tú ìtàn yẹn fún yín lénìí nítorí pé Yorùbá ló ti ní sáyẹ́ǹsì kó tó di pé àwọn òyìnbó gbé sáyẹ́ǹsì tí wọ́n dé, kó tó di pé àwọn Lárúbáwá tiẹ̀ dé rárá rárá ni Yorùbá ti ní sáyẹ́ǹsì tí wọ́n dẹ̀ ń lò, tí wọ́n fi ń yanjú ètò, tí wọ́n fi ń yanjú ọ̀rọ̀, tí wọ́n fi ń yanjú ohun tó bá rújú. Àwọn mẹ́ta tí bàbá wọn kú lọ́fà, bàbá wọn gbé ogún kalẹ̀ fún wọn. Ogún náà ẹ jẹ́ ká pè ní bí ogún, ìyẹn tí ẹ̀yin olóyìnbó ń pè ní 20. 20 tí à ń wí yìí, wọ́n fẹ́ pín láàrin èèyàn mẹ́ta. Báwo ni nǹkan ogún ṣe ṣe pín déédéé tí kan ò ní jù kan nílé Ọlọ́fàmọ́jọ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Kábíyèsí wá pín ogún fún àwọn ọmọ òkú o. Wọ́n délé, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Wọ́n ní ogún tó kù yìí báwo la ṣe fẹ́ pín? Nǹkan 20 ta pín sí ọ̀nà mẹ́fà fún èèyàn mẹ́ta, ó máa jẹ́ nǹkan 2 ó dín ní ogún, that is 18, ó máa kù 2 nílẹ̀. Báyìí ni wọ́n pín nǹkan mẹ́fà mẹ́fà fún àwọn ọmọ ológun. Ogún wọn kù méjì ńlẹ̀. Wọ́n délé, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà pé méjì tó kù yìí báwo la ṣe fẹ́ pín tí ó fi kárí. Wọ́n gbẹ́jọ́ òdìlé kábíyèsí. Kábíyèsí wá pé àwọn ọ̀mọ̀ràn, àwọn àgbààgbà Ọ̀fà pé ẹ dákun, àwọn ti pín ogún yìí. Kábíyèsí, ẹ̀yin àgbàlagbà, àwọn àgbà tó wá wà ń kalẹ̀ ńjọ́ náà lọ́hùn ló ní àà kò lè sílẹ̀ méjì tó kù yìí, ẹ lọ fi ra atare. Nígbà tí wọ́n ra atare dé, ọmọ mẹ́ta, ìpele mẹ́ta ló wà nínú atare. Tẹ́ ẹ bá já wò ẹ já mi. Wọ́n wá pín atare, wọ́n ya atare báyìí, ìpele mẹ́ta ni. Wọ́n fẹ́ ẹnìkíní nìkan, wọ́n fẹ́ ẹnìkejì nìkan, wọ́n fẹ́ ẹnìkẹta nìkan nínú kọ́ méjì tó kù. Wọ́n pín ire àbọ̀n pín ire. Ìdí tó fi jẹ́ wípé atare ló parí ẹ̀ fún wọn lọ́jọ́ náà lọ́hùn nìyẹn. Ìdí tí mo fi ń lọ sí ìlú Ọ̀fà, ká máa rántí àwọn ẹni ire, ká máa rántí àwọn ènìyàn pàtàkì, ká máa rántí àwọn tí wọ́n ní ìfẹ́ ìlú wọn, ká máa rántí àwọn tí wọ́n gbé ògo ìlú wọn lékè sí ọkàn àyà wọn, tí wọ́n ò fi ti ẹ̀sìn ṣe. Torí ẹ̀sìn ló fa ìfàsẹ́yìn fún ọmọ káàárọ̀ òjíire. Ẹ̀sìn ló kó bá ìlú ilẹ̀ káàárọ̀ òjíire, torí pé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fi dá ilẹ̀ káàárọ̀ òjíire. Ìlànà àti ètò Ọlọ́run Olódùmarè ni. Òun ló fi jẹ́ wípé tá a bá rí ọmọ káàárọ̀ òjíire tó bá ń ṣe rere, ká fọn rere ẹ̀ káàkiri orígun mẹ́rin àgbálá ayé. Ó ní mo ṣe lọ sí ìlú Ọ̀fà lénìí láti lè mú àwọn ohun tó ti kọjá tó wá jẹ́ ìwúlò fún ìran tó wà lénìí, tí ó dẹ̀ máa jẹ́ ìwúlò fún àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la. Ní ọdún 1930s, láàrin ọdún 1930, àwọn ọmọ Ọ̀fà mẹ́jọ kan kóra wọn jọ. Àwọn mẹ́rin jẹ́ ìmọ̀le. Ìmọ̀le yẹn, àwọn tí wọ́n wà nínú ẹ̀ nígbà náà lọ́hùn-ún, tí wọ́n kẹ́kọ̀ọ́ jìnlẹ̀ nígbà náà lọ́hùn-ún, ìfẹ́ ni wọ́n kọ́. Àwọn mẹ́jọ ni wọ́n kóra wọn jọ tí wọ́n jẹ́ ọmọ Ọ̀fà lọ́dún náà lọ́hùn-ún. Mẹ́rin nínú wọn wọ́n jẹ́ ìmọ̀le, mẹ́rin wọ́n jẹ́ onígbàgbọ́.
Àwọn mẹ́rin tí wọ́n jẹ́ ìmọ̀le yìí, olówó ńlá ni wọ́n, ọlọ́rọ̀ ńlá ni wọ́n, gbajúmọ̀ ni wọ́n. Wọ́n ní owó débi wípé gbogbo àwọn ọmọ wọn lè lọ kàwé nílùú òyìnbó. Wọ́n wá pera wọn jọ. Àwọn mẹ́rin tí wọ́n jẹ́ ìmọ̀le nígbà náà lọ́hùn, ẹni àkọ́kọ́ nínú wọn, Alhaji Aliyu Látinwọ́. Ẹnì kejì ní Alhaji Gbàdàmọ́sí Ìjayà. Ẹ̀yin ọmọ Ọ̀fà, ẹ máa já mi, ẹ lọ ẹ jókòó kẹ́ ẹ gbọ́ ìtàn yìí kó lè yé yín dáadáa. Ìdí tí ìfẹ́ tí ò ṣe sí mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire dèní, tó jẹ́ pé ẹ̀sìn tó ń dàlúrú, tó ń bàlújẹ́, tó ń kó ìfàsẹ́yìn bá ìlú, òun lẹ gbé lórí. Ìtumọ̀ Elédùmarè ni ìfẹ́. Ọlọ́run tẹ́ ń rí yìí, òun ni ìfẹ́. Ibi tí ò bá ti sí, ẹ̀sìn ló máa ń sábà ń lé kúrò. Ẹ lọ wo gbogbo àgbáyé lénìí, ẹ lọ wo Palestine, ẹ lọ wo Lebanon, ẹ kọjá sí Iraq, ẹ lọ wo Syria. Kí ló bà bẹ̀ jẹ́? Ẹ̀sìn. Kí náà lé kúrò? Ìfẹ́. Ohun tí iná ìfẹ́ wa ń dá, òun la fẹ́ sọ tá a fi dárúkọ bàbá wa Aliyu Látinwọ́, bàbá wa Gbàdàmọ́sí Ìjayà, bàbá wa Ilésanmí Gíwá àti bàbá wa Jàtó. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n jẹ́ ìmọ̀le, tí wọ́n jẹ́ ọlọ́rọ̀, tí wọ́n jẹ́ olówó lọ́fà lásìkò náà ní. Àwọn mẹ́rin tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, òǹkàwé ni wọ́n, àwọn owó tí wọ́n kò fẹ́jú. Bàbá wa Abraham Oyèdìran, bàbá Oyèdìran yìí, nígbà tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, in 30s yìí, bàbá yìí ni principal Methodist Boys High School lẹ́kọ̀ọ́, the prestigious Methodist Boys High School lẹ́kọ̀ọ́ lọ́dún náà lọ́hùn-ún. Bàbá Oyèdìran yìí, Abraham Oyèdìran yìí, àwọn ni wọ́n jẹ́ principal school náà nígbà náà lọ́hùn. Kẹ́ ẹ lè wo, kẹ́ ẹ lè mọ̀ wípé wọn kì í ṣe èèyàn yẹpẹrẹ. Bàbá wa Ọ̀nàwọlá, bàbá wa Bíléwù àti bàbá wa Oyèlékè, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí òǹkàwé ni wọ́n. Wọ́n wá kóra wọn pọ̀. Àwọn mẹ́rin ìmọ̀le, àwọn ní owó. Àwọn mẹ́rin Kìrìsìtẹ́nì yìí, onígbàgbọ́ yìí, àwọn ní ìmọ̀ ẹ̀kọ́. Wọ́n wá ní ó dáa. Àwọn ìmọ̀le gbé owó kalẹ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ onígbàgbọ́, torí àwọn ò fi tẹ̀sìn ṣe, wọ́n fi ti ẹ̀jẹ̀, wọ́n fi ti ọmọlúàbí, wọ́n fi ti ọmọ káàárọ̀ òjíire. Òun ní ìpìlẹ̀ Ọ̀fà Grammar School tí ẹ rí lénìí. Ọ̀fà Grammar School yìí, òun ni àkọ́kọ́ grammar school ní gbogbo Northern Region. Tó o bá mọ nǹkan tó ń pè Northern Region, gbogbo state north lénìí pátápátá, Ọ̀fà Grammar School ní àkọ́kọ́. Àwọn mẹ́jọ tí wọ́n dálẹ̀ nìyẹn. Àwọn mẹ́rin ìmọ̀lé wọn lówó, àwọn mẹ́rin onígbàgbọ́ wọ́n ní ìmọ̀. Wọ́n wá sowọ́pọ̀, wọ́n fẹ́ ìlọsíwájú fún ìlú wọn, wọ́n fẹ́ oríire fún ìlú wọn, wọ́n fẹ́ ìtẹ̀síwájú fún ìlú wọn. Wọ́n wá ro tiwọn nìkan, wọ́n fẹ́ ìrọ̀rùn fún gbogbo ọmọ ìlú pátápátá. Nígbà náà lọ́hùn-ún, tó bá fẹ́ kàwé, Èkó nìkan ló ti lè lọ kàwé, torí pé Èkó nìkan ni iléèwé wà ńgbà náà lọ́hùn. Gbogbo iléèwé tó bá fẹ́ lọ, grammar school ni o, technology school ni o, Èkó nìkan ni ní gbogbo Nàìjíríà yìí pátápátá, nílẹ̀ káàárọ̀ òjíire wa yìí, ní gbogbo northern state pátápátá, Èkó nìkan ló máa ti lọ kàwé. Àwọn bàbá yìí náà wá ronú. Àwọn mẹ́jọ tí mo dárúkọ yìí, wọ́n wá dá Ọ̀fà Grammar School kalẹ̀. Ọ̀fà Grammar School tó dá kalẹ̀ yìí, emir tó jẹ́ emir ìlú Ìlọrin lónìí, ibi tó ti bẹ̀rẹ̀ oríire ẹ̀ nìyẹn o, Ọ̀fà Grammar School ni o. Sùlù Gàmbàrí tó lòun ò jẹ́ orúkọ Yorùbá, tó là lójú, tó sọ dèèyàn, tó fi dẹni iyì, tó fi dẹni ẹ̀yẹ, Kọ́lápọ̀ Ìṣọ̀lá ni bàbá ń jẹ́, retired justice ní kán tó di Emir Ìlọrin. Wọ́n di emir tán, wọ́n láwọn ò jórúkọ Yorùbá mọ́. Yorùbá ò kúkú bínú. Ṣùgbọ́n tí àlọ́ bá lọ, àbọ̀ á máa bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ fojú olóore yín tẹ́ ẹ fi gúngi, àtúbọ̀tán ó bí yín o. Àwọn bàbá yóò ronú pé ìmọ̀le làwọn, wọn ronú pé Kìrìsìtẹ́nì làwọn, wọn ronú pé ọmọ àwọn ló yẹ kó wà ńbẹ̀, wọn ronú pé ọmọ àwọn ló yẹ kó jẹ́ olórí, wọn ronú pé ọmọ àwọn ló yẹ kó jẹ́ principal, wọn ronú pé ọmọ àwọn ló yẹ kó jẹ́ teacher. Wọ́n fẹ́ ire fún ìlú Ọ̀fà, wọ́n fẹ́ ire fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, wọ́n fẹ́ ire fún gbogbo ènìyàn lápapọ̀. Ẹ wo nǹkan tí ìfẹ́ ṣe láàrin ènìyàn mẹ́jọ ní ìlú Ọ̀fà. Emir Ìlọrin nìkan kọ́ ló lọ o. Lieutenant retired general, former chief of army staff, bàbá wa Àlàní Akínrìnádé, Ọ̀fà Grammar School yìí náà ló lọ o. First governor of Old Oyo State láyé ológun, David Ọmọjẹ́mbẹ̀wọ́n, tí ò bá sí Ọ̀fà Grammar School, bàbá ò ní dépò tó dé. Ìfẹ́ làwa bá láyé, omi ìfẹ́ làwa mu. Jẹ́ǹbẹ̀ wọ́n nìkan kọ́ ló lọ bẹ́ẹ̀ kó lọ sí Ọ̀fà Grammar School. Jẹ́ǹbẹ̀ wọ́n ò ń ṣe ọmọ Ọ̀fà. Emir Ìlọrin kì í ṣe ọmọ Ọ̀fà. Àlàní Akínrìnádé kì í ṣe ọmọ Ọ̀fà. Ọmọ Ọ̀ṣun State ni, ọmọ Kogi ni Jẹ́ǹbẹ̀ wọ́n. Bàbá wa Ayọ̀ Sàlámì, ọmọ Ìlọrin làwọn náà. Former president of Federal Court of Appeal, bàbá wa Ayọ̀ Sàlámì, Ọ̀fà Grammar School yìí ló lọ o. Àwọn tí wọ́n dá Ọ̀fà Grammar School lẹ̀, wọn ò fi tẹlẹ́sìn ṣe o, wọ́n fi tìfẹ́ ṣe pé ẹ wá sóríire, ẹ jẹ́ káwọn ọmọ mẹ̀kúnnù náà kí wọ́n kàwé. Ọmọ mẹ̀kúnnù ní Jẹ́ǹbẹ̀ wọ́n. Ayọ̀ Sàlámì ọmọ mẹ̀kúnnù ni. Àlàní Akínrìnádé àgbẹ̀ ní bàbá ẹ, bàbá ìwàláyé wọn ò tí ì kú. Ẹ wá lọ wo gbogbo àwọn product Ọ̀fà Grammar School tó fi dórí Kọ́lá Bẹ̀gọ́rẹ̀ ní o, Délé Bẹ̀gọ́rẹ̀ ní o, Ọ̀fà Grammar School náà lọ. Létò ọba Ọládélé Ọlásóre, former CEO of First Bank, kábíyèsí aláyélúwà, wọ́n tún padà jẹ́ finance minister. Ọmọ Ọ̀fà yìí náà ni wọ́n lọ, wọn kì í sọmọ Ọ̀fà. Ẹ wo nǹkan tí ìfẹ́ ṣe, torí ẹ̀sìn padà kó bàlú Ọ̀fà. Òun ni mo ṣe ń bọ̀ lórí ẹ̀ ni mo ṣe lọ gbé ìtàn Ọ̀fà. John Dara Ọ̀fà Grammar School ló lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ẹni ńlá, àwọn ẹni ńlá tó kí wá ní àtúbọ̀tán láti ń wọ́, kí ni àtúbọ̀tán Gbàdàmọ́sí? Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ máa ní àtúbọ̀tán. Àwọn bàbá yìí ní àtúbọ̀tán, wọ́n sì fi èso rere lélẹ̀ kan tó lọ. Gbogbo àwọn ọmọ bàbá tí mò ń sọ yìí, látòrí bàbá láti ń wọ́ ni o, bàbá Gbàdàmọ́sí Ìjáyà ni o, bàbá Lẹ́sànmí Gíwá ni o, bàbá Jàtó ni o, bàbá Abraham Oyèdìran ni o, Ọ̀nàwọlá ni o, Bíléwù ni o, Oyèlékè ni o. Ẹ lọ wo àtúbọ̀tán gbogbo ọmọ wọn, nítorí pé wọ́n ní èrò rere fún ọjọ́ iwájú nígbà táwọn ò bá ní sí mọ́ la ṣe ń gbórúkọ wọn jáde lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀fà míì lẹ́yìn dábàá ní ṣọmọ ẹni tó ń jẹ́ láti ń wọ́ Gbàdàmọ́sí láti ń wá ní ọmọ Ọ̀fà lóhùn, òun ò mọ̀ wọ́n. Ntí rere fi dáa nìyí o. Tó o bá sí láyé mọ́, àtúbọ̀tán ni wọ́n ń pè yìí tá à ń ṣe yìí. Gbàdàmọ́sí láti ń wọ́, ọmọ wọn ló padà jẹ gọ́fúnà Kwara State láyé ìjọba ológun Buhari ìdí àgbọn. Tẹ́ ẹ bá dẹ̀ lọ wò dè ní, kò tíì sí ìjọba ológun tó ṣe ní Kwara tó ṣiṣẹ́ bíi láti ń wọ́. Ìyá yín ò jọ yín lójú, bàbá yín ò jọ yín lójú, ọba ìlú yín ò jọ yín lójú. Ẹlòmíì tí ẹ̀ gbéra ẹ̀ ju ọba lọ́ngbà tọ́ba gangan ò ń ṣe ọba ìlú, tọkàn fi dí gẹrẹwu. Ọ̀pọ̀lọpọ̀ ọba ìlú ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá jùlọ ní Ọ̀yọ́ State àti Kwara yìí ni wọ́n lọ ń forí balẹ̀ fún Emir nílọrin. Ohun tí ẹ̀sìn wá ṣe ní Ọ̀fà, òun ni apá kejì ètò yìí tẹ́ ẹ máa gbọ́.
Ẹ wá wo ìran tí àwọn yẹn ti bí lénìí, ẹ wo ibi tán wà káàkiri orígun mẹ́rin àgbáláyé. Kí ni wọ́n fi tiẹ̀ ṣe? Owó tó ní. Ṣèbí ẹ̀sìn ló fi ń da ìlú rú. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni, àhá, tí bí irọ́ bá lọ ní 20 ọdún, òdodo máa ń lé mú níṣẹ́jú kan ni. Ẹ gbọ́ wìnrìnwìnrìn nínú apá kejì ìtàn Ìfẹ́ ló ṣe kókó tí mò ń bá bọ̀, tí mo fi Ọ̀fà tí mo fi ṣe àpẹẹrẹ, àti àwọn ìlú míì tí ẹ̀sìn ti run. Ẹ̀yin tí ẹ wá tí mọ̀ túmọ̀ ẹ̀sìn, kẹ́ ẹ wá fi tiwọn ṣàríkọ́gbọ́n, kẹ́ ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó ba ìlú yín jẹ́, kó run ìlú yín nítorí àwọn ọmọ yín tó ń bọ̀ lọ́la. Kò sọ́mọ tí kò sẹ́dá tó mọ ọmọ tí sin ni. Ọláyínká Adéṣínà yín náà ni, Ìbílẹ̀ TV náà ni a ti ń ṣètò títí di ìgbà míì tẹ́ ẹ̀ ní àǹfààní láti máa gbọ́ mi. Mo kí wa pé ire lójú owó ń rí o, ire la máa rí, ó dàbọ̀.
Pé mo nífẹ̀ẹ́ èdè mi,